Nípa Saheed Òṣùpá, òun àtàfáà Súnà, kí ló pa wọ́n pọ̀? Kí ló sì dé láàrin wọn? Kí ló fà á tàfáà Súnà ń sọkàn pé kí wọ́n gbà wọn o, ẹ̀mí wọn ọ̀dọ́wọ́ Saheed Òṣùpá àti àáfàá mi Ọlọ́run, kí ni wọ́n jọ fà débẹ̀? Nínú àwọn tá àáfàá Súnà tún ṣe ní àwọn ọ̀rọ̀ kọ̀kọ̀rọ̀ àṣírí tó tú jáde sórí ẹ̀rọ àgbàgbé, àwọn ọ̀rọ̀ tí wọ́n ti jọ fi ṣọwọ́ síra wọn. Saheed Òṣùpá lóòótọ́, nígbà kan èmi àti ẹ̀ ní wọ́n ń kọ́, èmi ń kọ́, èdè àìyedè ló ṣẹlẹ̀ láàrin wa, torí tí n bá ní nǹkan kan ò ṣẹlẹ̀ rọ̀ mọ́ pa débi pé ó ń ṣe láìfù tó fi ń ta sí mi ńgbà náà. Tèmi náà ní gẹ́gẹ́ bí àgbàlagbà tí ọ̀gbẹ́nu rẹ̀ falágbàfọ̀, tèmi náà dá lóhùn. Tọ́wọ́ di pé à ń gbé à ń gbà bí ẹ ń gbàgbọ́ ọtí. Ọ̀rọ̀ ńlá gbára tó bẹ́ẹ̀ gẹ́, àwọn kò ṣeé mọ̀ ní Ìbàdàn wọ́n dá sí. Àwọn mọ́gàjí mọ́gàjí wọ́n pè mí, àwọn olóyè olóyè Ìbàdàn, àwọn sànmọ̀rí wọ́n pè mí o, pé níbi tí òjò bá bá ọjọ́ ibẹ̀ ní pa á sí. Àwọn ò tún gbọ́dọ̀ gbọ́ nǹkan kan kálímọ̀ kan lẹ́nu mi lórí ọ̀rọ̀ ọ̀hún mọ́. Mo sì nawọ́ òkè fún wọn pé mi ò ní sọ nǹkan kan mọ́. Àti pé Saheed Òṣùpá, ilé tọ́lọ́hún lò mí tí mo wà lára àwọn tó rú bẹ́rí sókè ńgbà wọn ń kọ́ ọ̀hún ò gbọ́dọ̀ lẹ̀kọ́ mọ́. Ó ti di ilé gíláàsì, ó ti di ilé àpéwò, ó ti di gíndíngí, ó ti di wúrà, ó sì ti di fàdákà. Mọ̀ wá ní mo káwọ́ òkè o, gbogbo ẹ̀yin olóyè olóyè Fìjàbí bá ń sọ̀rọ̀, Lèmọ́lá Ilépo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn pè mí o, bàbá ẹ ti jù bá ń lọ, ẹ ti jù bẹ́ẹ̀ lọ o, torí tá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírú ọmọ ẹni làábọ̀ fún. Ẹ kú òun bẹ́ẹ̀, ẹ kú òun di ìjù ọmọ èké ní ta. Mo ní mo ti gbọ́. Onímọ̀ọ́rẹ́ mọ́ onítòkóre tòkò. Èmi àti Saheed Òṣùpá ọ̀hún àríra mọ́ látìgbà náà. Òjijì lẹ́nìkan wá bá mi pé òun fẹ́ ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ òun. Saheed Òṣùpá lòun pè, èmi sì lòun fẹ́, torí igbó ńlá láti rẹ́yẹ kí rèé tí nǹkan kan bá tó pàtí ńlá bá òun, èmi lòun fẹ́ kí n bóun darí ètò. Kí mo jẹ́ ẹ̀kọ́ gbọ́ Saheed Òṣùpá, mi kàn jù ní bíìlì ni pé iye báyìí ni wọ́n gbà ọ́. Ó ní bàbá ṣe é rà àyè ṣe é sá wà. Mò ń bọ̀ bá ti sanwó sẹ́mi bí sẹ́ mò ń bọ̀ wá sí ń bẹ̀. Òun tọ̀ ń sì sanwó sákàǹtì, ó sì dijọ́ eré. Mo bá gbéra mọ́ lọ bẹ̀. Èmi àti Saheed Òṣùpá ríra wa, ó ṣe dáadáa pọ̀. Èmi mo jókòó sí kó tó dé, tòró èmi dé ṣáájú ẹ̀. Nígbà ó dé, wọ́n sọ fún pé bàbá ló jókòó ń bẹ̀, ó sì sọ̀kalẹ̀ lórí stage, ó wá kí mi, ó sì ṣe dáadáa. Kódà ó tún fi nǹkan kan sí mi lápò, ó fowó tó lóko sí mi lápò. Ẹ̀dá kan wọ́n bá sọ ọmọ èèyàn ń kọ́ kí n láti sí ìyẹn ti lọ ń bẹ̀ nù. Kọ̀tọ́sẹ̀ méjì ẹ̀ ni wọ́n ń jọba lọ́yọ̀ọ́ Aláàfin Òjò pa Ṣẹ̀kẹ̀ ọmọ Àtìbà. Òun àti Wàsíù Àyìndé ni wọ́n pè ń jọ náà. Èrò tó yabẹ̀ yẹn pọ̀, ẹni tí ò lè rìn ní kí wọ́n gbé òun. Mo jókòó pẹ̀lú àwọn lókọ lókọ sànmọ̀rí sànmọ̀rí. Nígbà ó sì parí eré tó fẹ́ sọ̀kalẹ̀ lórí stéèjì, Wàsíù Àyìndé ti dé tí òun ó bẹ̀rẹ̀ eré jẹ́. Ó sọ̀kalẹ̀, ó sì ń lọ. Wọ́n wá sọ fún un pé lóòtú wà lórí ìjókòó pẹ̀lú bérò ṣe pọ̀ lẹ́yìn rẹ̀ tó. Ó sì yà sọ́dọ̀ mi, ó dọ̀bálẹ̀ láàrin gbogbo èrò, ó bẹ̀ mí o. Mo sì sọ fún un pé ó ti tán láyé àti ń jọ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámọ̀. Kí ló fa agbọ́n mi sí omi ò tó láàrin èmi àti ẹ̀? Kì í kúkú sọ̀rọ̀ tó le. Ọ̀rọ̀ tí mo sọ ń jọ́ náà ni pé Saheed Òṣùpá, Ọlọ́run lò mí lára àwọn tí wọ́n wà ń bẹ̀ ńgbà tó gba dé tá àjọ dé ládé àti Barrister. Ọ̀tọ̀ wọn bá yí ọjọ́ adé ọ̀nà yóò pọ̀ ọdún 18 báyìí tó bá di jẹ́nu oṣù kẹfà tó gba dé nìbàdàn. Ó bínú ńjọ́ náà, ó tutọ́ òkè, ó fojú gbà. Amẹ́ríkà ló wà. Kódà n ò lè sọ pé torí ọ̀rọ̀ yẹn kọ́ ló fi wálé. Ó bínú wálé, ó sì ń tu bí ejò ńjọ́ náà. Ṣùgbọ́n àbálọ àbábọ̀. Lẹ́yìn tá a pàdé lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, mùjísọ̀ Ọlọ́run tí màá rí ọ̀rẹ́ rẹ̀ kan tí ń talẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ń pè ní Saheed bí. Ló bá pè mí pé òun fẹ́ kí n wá bòun polówó. Nígbà tí mo sì níṣẹ́ méjì, mo bá tẹ mọ́tò ná la bá lọ ọbẹ̀ o. Àti Saheed Òṣùpá àtúpàdé ńbẹ̀. Ló bá ní bàbá òun ló ń sọ pé kọ̀rẹ́ òun èpè. Ọ̀rẹ́ rẹ̀ wá ń sọ pé àwọn èèyàn bíi mẹ́ta wọ́n ti mẹ́ńsàn ó kọ yín fún un. Ṣùgbọ́n torí pé ẹ̀yìn àti Saheed Òṣùpá ń jà ń gbà, òun ti wà láàrin arẹwà méjì. Wọn ọmọ bóun ṣe fẹ́ ṣe. Ṣé ti Saheed tọ́jọ́ ọ̀rẹ́ òun ni kóun ò filẹ̀ ni àbí tẹni tí ọ̀bọ̀ òun polówó ọjà? Mo lọ dà. Ìbọn rẹ̀ gidi ṣeé ṣe náà ló ṣe. Á ọ̀rẹ́ rẹ̀ ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Ó fún mi ní owó tó jọjú. Ó sì tún fún mi lẹ́bùn mérìírí mọ́ ní gbàgbé. Gbogbo ilé àtọ̀nà rẹ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ilé àtọ̀nà Saheed Òṣùpá náà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ọ̀tán ó di lálàáfíà.
Ní kálukú bá ń béèrè àníyàn lọ, ní ó bá sí wàhálà kankan láàrin wa mọ́. Ogun parí, ìjà parí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Lálùdé tún ń ṣe anifásitì, ó pè mí pé wọ́n á bò ń darí ètò Saheed Òṣùpá lọ́kọrin, kẹ́ ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ wa ti wọ̀ dé. Ṣùgbọ́n ní tá à ń wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti bí ìjẹta àbí jẹrin tí wọ́n ń ju oríṣiríṣi fídíò. Kí ló dé pẹ̀lú fídíò ọ̀hún? Nígbà mo wá farabalẹ̀ gbọ́, mo gbọ́ kélé, mo farabalẹ̀ gbọ́, mo gbọ́ kejì, bó ṣe sọ̀rọ̀ nípa mi, bó ṣe sọ̀rọ̀ nípa àmì Ọlọ́run, bó sì ṣe sọ̀rọ̀ nípa Saheed Òṣùpá. Ẹ gbọ́ náà o, Olúfimọ́ ni mí tọkàntọkàn, mo sì fẹ́ràn Saheed Òṣùpá, kì í ṣe torí nǹkan kan. Tó bá jẹ́ pé ìfẹ́ owó ni mo ní sí Saheed Òṣùpá ń gbà mọ̀ ń tẹ̀lé, àtìjà tipẹ́. Mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀ rí o, Ọlọ́run má ti jẹ́. Nígbà náà sì ní ẹjẹ́ ń sọ fún yín, alátàrà góni kódà àwọn náà mi ń jó mi lábẹ́ aṣọ tí n ò jẹ́ ọmọ tí ń sọ. Nígbà yẹn mo jẹ báǹkì ní gbèsè. Gbèsè ọ̀hún pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ táwọn báǹkì máa wá yọ mí lẹ́nu. Wọn ò wá rárá, wọ́n wá lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Ó ti wá máa fẹ́ mú fúnpá mi lọ òkè. Èyí tó tún wá burú jù bẹ̀, ṣé mọ̀ pé àwọn báǹkì bẹ́ẹ̀ bá jẹ wọ́n lówó, kò sáṣìírí kankan mọ́. Tí wọ́n bá fẹ́ gbowó, gbogbo ọgbọ́n wọn máa dá. Wọ́n lè wo ẹni tó bá súnmọ́ yín àbẹ́ntọ́jọ́ ta yín kí wọ́n fẹjọ́ yín sùn. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ń pè, Kọ́lá Olóòtú jẹ gbèsè o, àwọn ta lé rẹ̀ o. Wọ́n wá pè Yínká Ayéfẹ́lẹ́, wọ́n sọ fún Yínká Ayéfẹ́lẹ́, bàbá yìí jẹ gbèsè. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́. Bó mo ṣe jẹ gbèsè òun náà ni mo yá owó pé mo fẹ́ fi ṣe bísínẹ́sì. Mo ní ọ̀rẹ́ kan tí máa lọ Kòríà ńgbà náà. Ló bá sọ fún mi pé kí n jájọ lọ sá Kòríà, àwọn nǹkan wà ńbẹ̀ tí mo lè rà wálé. Mo sì rówó ń yá lóòótọ́. Mo wá wò ó pé gbèsè, mo sá mú mára bẹ́ẹ̀. Àbá lọ, mo bá jẹ gbèsè ọ̀hún, mo bá yáwó àlọ Kòríà. Ìjọ kìíní, ìjọ kejì tí mo débẹ̀, bó ṣe rẹ̀ mí nù. Mo láyọ̀ láti sọ fún yín pé n ò rí abẹ́rẹ́ rà wálé láti Kòríà. Ìrìn àǹkásífù wa, gbogbo owó tí mo mú lọ ọsibítù lówó ọ̀hún rásì. Gbogbo owó tèmi ti ń jọ mí lójú kẹ̀kẹ́ nígbà wọ́n ṣe sí dọ́là sówó Kòríà. Òjò owó téèyàn ó fi sùn lọ ọsibítù ní àárín ijọ́ 3 síjọ́ 4. Ó rẹ̀ mí gan-an, tí rírẹ̀ náà pọ̀. Ẹ̀yin kọ́ yìí, mo sá dúpẹ́ ẹ̀mí, mọ̀mẹ́mí mi padà bọ̀ ní South Korea. Mi ò ra nǹkan kan, lówó bá di gbèsè. Ẹ mọ̀rọ̀ báńkì pé ì máa lé sí, ì máa lé sí. Orí kan tí n ò lè gbàgbé láéláé tí nǹkan Ayéfẹ́lẹ́ ṣe mí nù. Lọ́ bá pè mí, bọ̀dá ẹ̀ wá, ọ̀rọ̀ wà. Bá dọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ọjọ́ náà. Ẹ gbọ́, kí n lọ ṣe yín, ẹ lọ yáwó báńkì. Wọ́n mọ̀ ń tẹ́tì pé wọ́n wà á ta lé yín. Ojú kọ́kọ́ tì mí. Mo ní bẹ́ẹ̀ ni, báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà. Yínká wá ní wẹ́, ó ní mi ṣe mistake. Èèyàn máa gbìyànjú náà ni. Ó ní ṣùgbọ́n ńgbà tó ti rí báwọn, kí n là á ṣe? Níjọ́ náà lọ́hùn, mò ń wá nẹ́tíwọ̀kù ni o, tí gbogbo nǹkan le kankankan. Àbájọ ṣe meeting rẹ̀, ó ní kí n já ṣe anifásitì. Àwọn èèyàn wà, wọ́n fún wa lówó, wọ́n sì ṣe dáadáa. Mo ní lóòótọ́ mọ̀ ní bá a ṣe plan rẹ̀. Saheed Òṣùpá ó jò bí iná ń jọ́nà. Ó rèénì bí ṣe ń rèénì lọ́wọ́lọ́wọ́ yìí. Ká rẹ̀ wà ń ta láyé Olúfimọ́, láyé tó ṣe sáré wá wo tànà òkú. Ẹ mọ̀ pé níjọ́ náà lọ́hùn, bí tá a bá ń tara wa jẹ kò sóní fújì bí rẹ̀ níjọ́ náà lọ́hùn. A bá ṣe, a ṣe ètò wọ họ́ọ̀lù, Ọlọ́run sì bá wa ṣe. Nígbà ọdíjọ́ kejì, àtèmi àti Bọ́lábọ̀lé àbá kó owó, ó di wọ̀ ní báńkì, làbá lọ san gbèsè. Bàbá gbàwé ilé mi padà o. Èyí ò jẹ́ oore mọ́ni gbàgbé. Saheed Òṣùpá ò fún mi lówó rí ńgbà náà, ṣùgbọ́n ó sì yẹn fún mi bí oore mọ́ni gbàgbé. Bẹ́ẹ̀ bá ṣoore fún yàn, kéèyàn gbà pé èèyàn ṣoore fún yàn. Mi ò sì gbọ́dọ̀ rí nǹkan kan tí ó mú wálẹ̀ kí n bá wọn fọwọ́ sí, nítorí pé níjọ́ ojú ń pọ́ngún àwòdì bàrà. Èyí tá a wà ń gbọ́ tí wà ń lọ káàkiri, ọ̀rọ̀ àáfàá súnà, ó ní òun àti Saheed Òṣùpá, Saheed Òṣùpá máa pé òun pé ọyá ẹ jáde fún lágbájá, ẹ jáde fún tàmẹ̀dù, lọ́ọ́ bú Kọ́lá Olóòtú, lọ́ọ́ bú Barisókè. Òní máa pé òun, ó sì ń rìkọ́ọ̀dù gbogbo ọ̀rọ̀ rẹ̀. Kọ̀pẹ́ kò jìnnà, ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n kà kún ọ̀rọ̀ àṣírí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé e jáde nù. Àáfàá súnà sì ń gbé àwọn ọ̀rọ̀ gbáǹkọ́-gbáǹkọ́ jáde. Ní bá ń sunkún pé bóun bá kú o, bí nǹkan kan bá ṣẹlẹ̀ sóhun, kí wọ́n mọ̀ wá jìnnà o, ọ̀dọ̀ Saheed Òṣùpá àti àáfàá àmì Ọlọ́run ni kí wọ́n wá sí o. Bóò ni ti àmì Ọlọ́run ṣe wá jẹ́ nínú ọ̀rọ̀ yìí? Kí lọ́kàn àmì Ọlọ́run? Àáfàá ni kì í kọ fújì, kí lọ́kàn tiẹ̀ ń bẹ̀? Ẹ̀yìn tọ́kàn àáfàá àmì Ọlọ́run lẹ́ẹ̀ máa gbọ́ yìí o. Ní gbogbo ìgbà náà, ilé àmì Ọlọ́run ni àáfàá súnà ń gbé. Ní gbogbo ìgbà tíjà ṣẹlẹ̀, ó sì pẹ́ lọ́dọ̀ àmì Ọlọ́run. Bóyá ní òlò tó bí ọdún bíi 8 sí 10 tó fi gbé lọ́dọ̀ ẹ̀. Gbogbo ìgbà tó sì ń gbé lọ́dọ̀ ẹ̀, ọ̀ ń tọ́ ọ sọ́nà báyìí láàrin báyìí láàrin. Àwa níjọ́ tó ń rí kínní péèjì ẹ̀ yẹn tó ń rí níbi tó ti bú mi ń bẹ̀. Àmì Ọlọ́run wá pé ọwọ́ afaago fún un pé ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, Kọ́lá Olóòtú tọ́ lọ́ọ́ ta sí Ìbàdàn yìí, sọ́ra rẹ o. Ọlọ́ba sọ̀rọ̀ wípé bóun ṣe ń sọ̀rọ̀ kó sì máa lọ yọ́kù. Lọ́ba gbé gbogbo ọ̀rọ̀ tá àáfàá yẹn sọ Ọba send ẹ̀ sí Saheed Òṣùpá. Nígbà náà nìjà ẹ̀ gbóná ọ̀tọ̀ o. Saheed Òṣùpá náà bínú pé ṣé bó ṣe rí nù. Nìjà wá tó bẹ́lẹ̀ láàrin Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá. Ọ̀rẹ́ sì nàmì Ọlọ́run àti Saheed Òṣùpá láti lẹ̀. Wọ́n ti mọ́ra kí àáfàá Súnà ó tó wọlé. Ìjà náà pọ̀ débi wípé ògún mú kó aya rẹ̀ mọ́ràn. Ṣùgbọ́n àáfàá wa lo ìmọ̀jìnlẹ̀ àwọn alálàáfàá. Ọgbàlẹ̀ Saheed Òṣùpá lọ, ó sì ṣàlàyé fún wàhálà lòun ọ̀fẹ́ fọ́mọ yìí o. Báyìí kàṣá, báyìí kàṣá, báyìí kàṣá. Kì í ṣe pé òun fi kórìíra rẹ̀ o. Wọ́n sì parí ọ̀rọ̀ sí gbogbo rẹ̀. Ọ̀tán o, ìjà Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá parí síbẹ̀. Àáfàá Súnà wa ní àáfàá Àmì Ọlọ́run pé ẹ̀gbọ́n rẹ̀ kan tó jó lóore òun, ẹni yẹn ló ra mọ́tò fáàfáà Súnà. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sáàfáà Súnà láì àwọn àárín ìgbà tí wàhálà yìí ń wáyé o. Bá a ṣe gbọ́, wọn níyàwó ẹ̀ bímọ, wọ́n fọ̀bẹ gbóyè ọmọ nù ìyàwó ẹ̀, ọmọ kú. Ẹ̀yìn ẹ̀ tiẹ̀ lè wáyé sẹ́nìbọ̀dì lẹ́nì táìm kọ́lọ́ọ̀nù dákanjọ́ mọ̀jì oríru ẹ̀ mọ́. Wọ́n ní láàárín gbà tá a tún bójú wò bójú rí, ọ̀bọ̀ láti patí ni mọ́tò rẹ̀ lọ́ba tún di right off, kọ̀ wá ní mọ́tò kankan lọ́wọ́ mọ́. Ọmọ rò pé ó ti kọ́kọ́ gbé nǹkan kan jáde lórí péèjì ẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́yin tó gbé jáde ń bí Saheed Òṣùpá lọ́ba gbà ń blocking, ó ní kọ́mọ́ pè mọ́, òun ò fẹ́ bá sọ̀rọ̀. Ayé ẹ̀ já, lọ́ba poríyọmí, Oríyọmí kan náà nìbàdàn, Oríyọmí ọmọ Amúsà, lọ́ba pè pé ẹ dákun, báyìí báyìí kàṣá o, ẹ̀bùn ń bẹ Saheed Òṣùpá ọ̀kẹjọ rò nìyẹn bá bẹ Saheed Òṣùpá lọ sọ fún pé kó pe Saheed Òṣùpá padà, ó ti sí ilẹ̀ kúrò nù bó ṣe block ẹ̀. Nígbà tí ó sì pé lóòótọ́ rí kó ti sí, ọba bá sọ̀rọ̀. Wọ́n nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé bó ọba ṣe ọ́ láǹfààní, àwọn fans òun lè ṣe ọ́ láǹfààní. Ó tún mú ọ̀rọ̀ Oríyọ̀mí, ó tún record ẹ̀ lẹ̀. Ó tún pe Sunday Igboho, ẹ gbà mí o, ẹ̀yin lọ̀rẹ́ Saheed Òṣùpá o, ẹ bá ń bẹ Saheed Òṣùpá. Nígbà ó ti di wípé à ń record ẹ nílẹ̀ nǹkan, mo rò pé Sunday Igboho fura, ó sì ní gbogbo ọ̀rọ̀ lèé sùn bá òun ọ̀fẹ́ dá sí mọ́. Ẹ̀yin kọ́ yìí, ọ̀rọ̀ ń sàn rúnlẹ̀ rúnlẹ̀ kó tó wá di pé bí n bá sọ̀rọ̀ nǹkan bàjẹ́ o. Wọ́n kọ́kọ́ gbé ìkéde kan jáde, èyí ń jà rìnrìn lórí net sọdá kọ Saheed Òṣùpá, bó ń bá sọ̀rọ̀ ilẹ̀ ọ̀dàrú, nǹkan bàjẹ́ o. Ọ̀pẹ́ kò jìnnà náà ló gbébi tí Saheed Òṣùpá òun àti ẹ ti ń sọ̀rọ̀ jáde. Gbogbo tí à ń sọ ló gbé jáde. Nígbà Saheed Òṣùpá náà sì rí ọ̀dáhùn, òun ò pé ọbọ̀ ń pààyàn, òun ò mú ọ lọ bí òun ó ti pààyàn. Ìyá máa jà, àwọn àtẹnu á máa jà, bíjà bá sì wà kò sọ̀rọ̀ tí ò lè jáde. Gbogbo ọ̀rọ̀ tó gbé jáde òun gbà ìjà wà. Ọ̀tán o, làwọn èèyàn bá kóbó, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ bá rí lè yí o, a ó ṣe fídíò nípa ẹ̀. Ẹ̀kọ́ kí la fẹ́ kọ́nù gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí? Nínú ẹ̀kọ́ kìíní tó kọ́kọ́ kọ́ ń bẹ̀ ni wípé ẹni agbójú okùn lé ó lè mọ́ jẹ ní agba o. Ọlọ́run lè mọ̀ràn rúfẹ́ ẹni bẹ́ẹ̀ sí ọ o. Ó lè ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aago bí akúra, tọ́lọ́run ọ̀bá rẹ́ni náà sí ọkọ̀ rán sí ọ. Kò sí ní tó fẹ́ ṣe o. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tá a kọ́ téèyàn fi máa tẹ̀ ẹ́ léèyàn. Mo fẹ́ tara ẹni ìgòkè, àrínimọ́ni làkínimọ́ni, mi náà fẹ́ jẹ́ èèyàn láti pàṣẹ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé mo fẹ́ fi ṣàtìpó, mo fẹ́ fi ṣàtìpó ni pé kí n gbabẹ̀ bí gbẹ̀yẹn ń wá network káàkiri kọ́ wá wà dọ́dọ̀ ń tọ̀hún. Ara rú ẹ̀kọ́ tíyẹn ọkọ̀ wa nìyẹn.